Ìlú Ìlẹ́mọ̀nà tó wà nítòsí ìlú Ọ̀fà, ìyẹn níjọba ìbílẹ̀ Ọ̀yún ní ìpínlẹ̀ Kwara, ó mà ti pàdánù ọba wọn, ìyún Ẹlẹ́mọ̀nà ti ìlú Ìlẹ́mọ̀nà, Ọba Yusuf Ọmọkànyé Oyèkánmi, nítorí kábíyèsí ti wàjà lẹ́ni ọdún 95, 95 years of age, lọ́jọ́ Àbámẹ́ta tí í ṣe ọjọ́ Sátidé, ọjọ́ 18 oṣù karùn-ún ọdún tó wà yìí, ìyẹn ọjọ́ Sátidé ọ̀sẹ̀ tó kọjá. Fún àwọn tí kò bá mọ̀, kábíyèsí yìí ló jẹ́ bàbá fún ẹ̀ṣọ́ ààbò tó máa ń wà pẹ̀lú Ààrẹ Bọ́lá Tinubu nígbà gbogbo, èyí táwọn olóyìnbó pè ní aide de camp ADC, ìyẹn Ọ̀gágun Nurudeen Yusuf, tó sì jẹ́ pé ẹni tó ń wà pẹ̀lú Tinubu gbogbo gbà yìí ó ní Ọba Yusuf Ọmọkànyé Oyèkánmi tó ti darapọ̀ mọ́ àwọn baba ńlẹ̀ lájùlé ọ̀run báyìí. Gẹ́gẹ́ bí gómìnà ìpínlẹ̀ Kwara, ọlọ́lá jùlọ Gómìnà Abdulrahman Abdulrazak ṣe kéde ìpapòdà kábíyèsí nínú àtẹ̀jáde tó fi síta nípasẹ̀ agbẹnusọ ẹ̀, Ọ̀gbẹ́ni Rafiu Ajakaye, ló ti jẹ́ kó di mímọ̀ pé Ọba Oyèkánmi gbé ìgbésí ayé gidi, bẹ́ẹ̀ ló kópa takuntakun fún ìdàgbàsókè ìlú Ìlẹ́mọ̀nà tó jẹ́ ìlú téèyàn yóò gbà kọjá lọ sáwọn abúlé bíi Adínimọ́dò, Ìrá àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ lábẹ́ ìlú Ọ̀fà, tó sì ló ń ba gbogbo ìlú náà àti Nurudeen tó jẹ́ ẹ̀ṣọ́ ààbò tó gbọ́dọ̀ máa wà pẹ̀lú Tinubu ní gbogbo ìgbà kẹ́dùn. Ṣá o, níṣẹ́ ni Tinubu náà ti ń dárò tó ń bá ẹni tó máa ń wà pẹ̀lú ẹ̀, ìyẹn ẹ̀ṣọ́ ààbò tó gbọ́dọ̀ máa wà pẹ̀lú ẹ̀ ní gbogbo ìgbà, ìyẹn Ọ̀gágun Nurudeen Yusuf, ló ti ń bá a kẹ́dùn, tó sì ń sọ pé ó kú àtẹ̀mọ́ra ọ, nítorí kò sí bí arúgbó èèyàn ṣe dàgbà tó, èèyàn ò ní fẹ́ kó fi èèyàn sílẹ̀ náà, tó sì ní kó rọ́jú tó ń gba Allah pé kó dúró ti ẹ̀ṣọ́ ààbò tó máa ń wà pẹ̀lú òun ní gbogbo ìgbà. Ẹ rántí pé lọ́dún tó kọjá ni Ààrẹ Bọ́lá Ahmed Tinubu ń ló yan Ọ̀gágun Nurudeen Yusuf tó jẹ́ ọmọọba Oyèkánmi tó ṣẹ̀ṣẹ̀ wàjà yìí gẹ́gẹ́ bí ẹ̀ṣọ́ ààbò yún ADC ẹ̀, tó sì jẹ́ pé kò síbi tí Tinubu gbọ́dọ̀ lọ, kódà kó jẹ́ ilé ìyàgbẹ́, ọkùnrin náà gbọ́dọ̀ máa wà pẹ̀lú ẹ̀ nígbà gbogbo ni.